Tó mú kí yó ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ọ̀dẹ̀ òdùbí, àjíǹde àtayọ̀ yóò máa jẹ́ fún wa o. Ǹjẹ́ ẹ ti gbọ́? Látàrí mọ̀húmọ̀hú tí Trump ó dún, ìyẹn ààrẹ orílẹ̀-èdè US, àwọn aṣòfin orílẹ̀-èdè US wọ́n ti jáde o. Kódà wọ́n sọ Nàìjíríà lórúkọ. Wọ́n ní ilẹ̀ Nàìjíríà ti dilẹ̀ òkú tí ò fararọ fún àwọn Kìrìsìtẹ́nì. Ó ní Nigeria is now one of the deadliest countries for Christians. Ó ní ó ti di ilẹ̀ lára àwọn ilẹ̀ òkú tí ò fararọ fún àwọn onígbàgbọ́. Ẹ gbọ́, ta ló sọ bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ ni, US Congresswoman kan ní o, òun ló wá sọ̀rọ̀, ló bẹnu àtẹ́ lu orílẹ̀-èdè Nàìjíríà. Kódà ó wá ṣèkìlọ̀kìlọ̀, ó ní ẹ wò ó, orílẹ̀-èdè Nàìjíríà ti di ilẹ̀ òkú. Ó ní tó jẹ́ wípé àwọn onígbàgbọ́ gan ò yẹ kó máa wà ní ibẹ̀ mọ́. Ta ló sọ èyí? Nancy Mace ni o. Bẹ́ẹ̀ ni, Nancy Mace òun ló sọ èyí. Ó ní látàrí wípé gbogbo bí wọ́n ṣe ń pa àwọn Kìrìsìtẹ́nì lójú méjèèjì. Ó tún wá tẹ̀síwájú o. Ó ní àfi kí orílẹ̀-èdè US tètè dìde láti lọ gba àwọn Kìrìsìtẹ́nì là. Ó ní kí wọ́n tètè dìde o láti lọ gbà wọ́n là o ní ilẹ̀ Áfíríkà. Ẹ wo, ẹ jẹ́ kọ́kọ́ gbé yín débẹ̀ náà. Bẹ́ẹ̀ God's Power kan ló sọ̀rọ̀ yìí. Ẹ gbọ́, ṣó parọ́ ni? Ó ní ilẹ̀ Nàìjíríà ti di ilẹ̀ òkú fún àwọn Kìrìsìtẹ́nì. Àbẹ́ẹ̀rí bí wọ́n ṣe pa àwọn Kìrìsìtẹ́nì, wọ́n kúkú fẹ́ sọ wọ́n dòkú tán. Bẹ́ẹ̀ lélẹ́ ní ìjáfara léwu o, tó bá ṣeé ṣe ni ẹ má dúró, ààrẹ orílẹ̀-èdè Trump, ẹ máa bọ̀ ní èní. Bẹ́ẹ̀ nìkan ni President Trump, dákun má ṣe lọ́ra, ó yá ṣe kánmọ́kánmọ́ kó dẹ̀ yára. Ó ní make haste and come 'cause it's like the thing is getting worse. Ó ní látìgbà tó tún ti sọ̀rọ̀ pé ó ń bọ̀, ó dàbí pé kínní yìí tún ti fẹ́ máa le sí ni o. Bẹ́ẹ̀ ìkan jẹ́ kó yé mi, Vivian, ó ní ààrẹ orílẹ̀-èdè máa bọ̀ nítorí ìgbà tó ti sọ pé ó ń bọ̀ yìí, àtìgbà yẹn làwọn aráabí tún ti bẹ̀rẹ̀ wá wèrè wọn. Joshua ó ní ààrẹ orílẹ̀-èdè, ìyẹn President Trump, ó ní tètè máa bọ̀ yárayára kó o má bàa di wípé wàá kọ̀ máa pàdé òkú èèyàn ní títì káàkiri. Ẹ gbọ́, Sam ní ààrẹ orílẹ̀-èdè dákunjọ́, ìyẹn ti US, má lọ́ra, ó ní tètè máa bọ̀, ó kó tètè yá máa ju bọ́ọ̀mù, pàápàá jùlọ bẹ̀rẹ̀ láti ibi òkè ọya, nítorí àwọn eléṣù tó pera wọn ní Muslim jihadists, ó ní ibẹ̀ gangan gangan làwọn agbésùmọ̀mí ń gbé, àárín wọn náà ni wọ́n wà. Ó ní ibẹ̀ ni kò ti bẹ̀rẹ̀ o. Bákan náà ṣe wá rà àwọn ọmọ Yorùbá wèrè tó jẹ́ pé wọ́n ń tì wọ́n lẹ́yìn, tí wọ́n sọ pé káwọn agbésùmọ̀mí máa jó lọ. Ó ní tètè wá ṣiṣẹ́ yìí o, kó o kúkú pa gbogbo everybody wọ́n dànù. Bẹ́ẹ̀ Tọ́pẹ́ ní ọ̀dẹ̀ màní ẹ̀, ta ló sọ pé Yorùbá tì wọ́n lẹ́yìn? Àbí wàá sọ pé àwọn mùsùlùmí ni wọ́n sọra wọn di agbésùmọ̀mí lórílẹ̀ Nàìjíríà? Ẹ wo, ẹ gbọ́ ọ̀rọ̀ eléyìí ní òótọ́ ló sọ ó, nítorí ìpànìyàn lórílẹ̀‐èdè yìí ó ti wá dojoojúmọ́, bó ṣe ń pa láàárọ̀ ni wọ́n ń pa lọ́sàn-án. Kódà àwọn Muslim Muslim ticket yìí kò fẹ́ẹ́ gbè wá o. Ẹ gbọ́, ṣòótọ́ ni? Irọ́ kọ́, ẹ̀yin náà rí ni. Ẹ gbọ́ tí ìyẹn sọ lẹ́ẹ̀kan, ó ní látìgbà tí Trump ti announce ní rate ìpànìyàn ti increase. Ẹ̀bẹ́ yìí náà rí ni, ẹ rí i pé tẹ́ ẹ bá máa wo èyí, àwọn ajínigbé wọ́n tún ti kó àwọn kan, wọ́n tún ti gbé àwọn kan. Ṣe é rídìí tá a fi ń sọ pé Trump gbọ́dọ̀ wá? Ẹ wo, ẹja ka àtẹ̀jíṣẹ́ eléyìí náà. Eléyìí ní àròyé ò kájọ. Ó ní bàbá Trump, àròyé ò kájọ o. Wọ́n ní afẹ́fẹ́ lásán ló gbé lọ, ẹ gbé ìgbésẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ gbé ìgbésẹ̀. Bẹ́ẹ̀ já ka àtẹ̀jíṣẹ́ Saliu ẹlẹ́nu gbọ̀rọ̀. Ó ní ṣe rí Trump yìí, ó ní ó ń plan Láti attack in Venezuela. Those Trump is planning to attack in Venezuela. Ó ní, "Are they not Christian?" Tó túmọ̀ sí pé àwọn èèyàn Trump tó ń bẹ ní Venezuela tó ń gbìyànjú àti kógun, ṣé wọ́n ń ṣe Kristẹni ni? Ó ní tó bá yẹ mọ̀ sọ pé Mùsùlùmí nìkan ni. Bẹ́ẹ̀ ẹ̀dá ka sọ́jì. Ó ní ọ̀gá Trump, ó ní is targeting drug lord in Venezuela. Ẹ gbọ́ o, ẹni yìí tètè là fún ni o, má rò bóyá ó kàn fẹ́ pa àwọn èèyàn. Ṣé mọ̀ pé Trump, ẹ bá lọ wo ọ̀rọ̀ ẹ̀ dáadáa, ó máa ń là á, àwọn èèyàn kàn máa ń ṣì í gbọ́ ni. Bẹ́ẹ̀ ni ó máa ń là o, àwọn èèyàn máa ń ṣì í gbọ́. Ẹ gbọ́, ní Venezuela náà, bẹ́ẹ̀ wọ́n ní Trump fẹ́ kó ogun wọbẹ̀. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ẹlòmíì ní àwọn Kristẹni ló fẹ́ lọ pa àwọn Venezuela náà. Trump, ẹ wá gbọ́ tí Trump fẹ́ sọ, fẹ́ ṣe lọ́wọ́. Ọ̀gá Trump ó ń target drug lord, ìyẹn elégbògi olóró tí ó wà ní Venezuela, àti wípé and the current president, ìyẹn Maduro, is a drug lord. Ó ní Maduro gangan ló lórí àwọn gbọ́jàgbọ́jà, àwọn ọmọ ọlọ́jà. Ó ní fúndìí èyí, ó ní irú nǹkan yẹn náà ló fẹ́ ṣe ní Nàìjíríà, nítorí ó ń target àwọn agbésùmọ̀mí. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ní àwọn èèyàn ló ń target, odidi ìlú ló ń target. Irọ́ o. Bẹ́ẹ̀ ẹ̀jẹ̀ á tún gbé e dáadáa. Ẹ wá gbọ́, ẹ dẹ̀ má gbàgbé pé kò sí genocide ní Venezuela o. Hey, there is anarchy and trans, but in Nigeria there is tyranny in Venezuela, but in Nigeria genocide ni o. Kódà ìjà ẹ̀yà wà, ìjà ẹ̀sìn, settlement, agbésùmọ̀mí, àwọn bókobòko àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Sórí pé ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n. Hey. Bẹ́ẹ̀ nìkan ni agbésùmọ̀mí Trump ń bọ̀ fún yín, ṣòkòtò tí ń ṣòyìn. Ẹgbọ́n tí eléyìí sọ, eléyìí tètè yá la ó ní má dá lóhùn. Ṣe rí àwọn olókè ọya lọ́hùn tí wọ́n pera wọn ní jihadist, àwọn gangan ní ọ̀tá, àwọn gangan ní ọ̀tá. Ẹ wò ó, ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Ẹ já ka àtẹ̀jíṣẹ́ eléyìí ká tó máa fi ṣe ìdágbére. Eléyìí ló sọ̀rọ̀, ó ní tètè wá bomb wa tán o lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn àwọn ìkà. Ó ní this is not the first time the Igbo Biafra group propagandist people took their propaganda to you people. Ó láwọn Igbo ti gbé ẹ̀sùn wọn wá pẹ̀lú wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn ẹ ò dá ò nígbà àkọ́kọ́ nígbà ayé ológun lẹ́ ń sọ wípé tó ń sọ pé saying Nigeria government refuse to give them food. Ọ̀ní Nàìjíríà fi ebi pa wọn, ẹ ò dá sí i, ṣùgbọ́n sì ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ dá sí i. Ọlọ́run ti kọ́ ni tó àrírí jù báyìí lọ, á máa bẹ̀ wọ̀ bí ẹni bẹ́ṣọ àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀rẹ̀ wò la fi ń sọ wípé ó dàbọ̀.